Ìgbàlà àti àlàáfíà sí gbogbo àgbáyé. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù nípasẹ̀ májẹ̀mú ẹni tó pè mí, tó rán mi níṣẹ́. Mo sọ tẹ́lẹ̀ lónìí, ìwọ ẹ̀mí coronavirus, lórúkọ Jésù, Olúwa bá ọ wí. Ìwọ kòkòrò búburú yìí, lórúkọ Jésù, agbára bọ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tí Sàtáànì ti pinnu ibi fún tàbí májẹ̀mú àìsàn wọ̀nyí, lórúkọ Jésù, ẹ gba òmìnira. Asá àti kọ́ nínú Psalm 118 verse 17 wípé èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Májẹ̀mú ibi lórí rẹ, májẹ̀mú ọ̀tá lórí rẹ, ìpinnu òkùnkùn lórí rẹ, lórúkọ Jésù, Olúwa kó sọdá sàn. Bí o ti ń gbọ́ àdúrà yìí tó o sì ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, nínú ìjì tó ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, àti ìwọ àtọmọ rẹ àti ọkọ rẹ àti ìyàwó rẹ, lórúkọ Jésù, ẹni nípa ń bẹ, ẹni ó súnmọ́, ẹni ó fẹ́ràn rẹ, ẹni tó fẹ́ràn, ẹni tí ìbí lè kàn tó lè kàn ọ́, tàbí gbogbo ẹ̀dá èèyàn tí o lè ti pàṣẹ wọn ní ìbànújẹ́ tàbí wàhálà, lórúkọ Jésù, mo dáwọ́ ibi dúró nínú ayé wọn. Ó di májẹ̀mú lónìí, ó di àṣẹ. Irúgbìn àìsàn tí Sàtáànì gbìn sí China tó ti ràn dé Amẹ́ríkà, tó ràn dé London, tó ràn dé Italy, tó ràn dé Germany, tó ràn dé Spain, tó ràn dé Nàìjíríà, tó ràn káàkiri gbogbo ayé yìí, lórúkọ Jésù, Ọlọ́run tẹ irúgbìn náà pa. Agbára Olúwa pa ọ́, ìwọ kòkòrò coronavirus, lórúkọ Jésù, aṣẹ́gun rẹ̀. Nítorí tí a ti kọ́ nínú Psalm 34 verse 19 to 20 wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìpẹ́jù olódodo, ṣùgbọ́n Olúwa gbà nínú wọn gbogbo, ó pa egungun rẹ̀ mọ́, kò sí ọ̀kan tó ṣẹ́ nínú wọn. Nítorí Olúwa ní ipá wa, òun ní agbára wa, òun ní ọgbọ́n wa, òun ní ìmọ̀ wa, òun ní májẹ̀mú wa. Àṣà àti kọ́ wípé búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé wa. Ìwọ kòkòrò coronavirus, gbogbo bí ọba ṣẹ́dé lórílẹ̀‐èdè China, lamẹ́ríkà, ní orílẹ̀‐èdè Canada, ní Germany, ní London, ní Italy, ní Nàìjíríà, lamẹ́ríkà, lórúkọ Jésù, ní gbogbo ayé, mo dáwọ́ iṣẹ́ rẹ dúró. Mo náwó sí ìwọ máàpù gbogbo orílẹ̀‐èdè láyé, mo sì pa á ní àṣẹ, torí pé a kọ wípé aṣẹ́gun dírágọ́nì náà nípasẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí tó tẹnu àwọn èèyàn mímọ́ jáde. Mo pa ìwọ kòkòrò yìí lónìí ní orúkọ Jésù. Ìwọ atẹ́gùn tó ń fẹ́ kiri lòdì yìí, tí ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò yìí, lórúkọ Jésù, mo dá iṣẹ́ rẹ dúró. Torí pé a kọ nínú Psalm 20 verse 1 wípé kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú, orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kí ó rán ìrànlọ́wọ́ rẹ̀ sí ọ láti ibi mímọ́ rẹ̀ wá. Mo pàṣẹ lónìí, mo dá májẹ̀mú níwájú Olúwa, ẹni tó ní gbogbo ipá, ẹni tó ní gbogbo agbára, ẹni tó ń jẹ́ èmi ni àṣẹ àkọ́kọ́ àti májẹ̀mú àkọ́kọ́. Irúgbìn òkùnkùn tí a gbìn sí gbogbo ayé tó ń dẹ̀mí àwọn èèyàn légbodò, tó sì ń run gbogbo àgbáyé dànù, lórúkọ Jésù, mo ṣẹ́gun rẹ. Mo ṣẹ́gun ẹ l'Amẹ́ríkà lórúkọ Jésù Kristi. Mo ṣẹ́gun ẹ ní China lórúkọ Jésù Kristi. Mo ṣẹ́gun ẹ ní London lórúkọ Jésù Kristi. Mo ṣẹ́gun ẹ ní Italy, ní Spain, ní Germany, gbogbo orílẹ̀-èdè àgbáyé, lórílẹ̀-èdè Nàìjíríà, lórúkọ Jésù, mo ṣẹ́gun rẹ. Torí pé a kọ nínú ìwé Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 26 wípé Olúwa sọ wípé ọ̀kankan nú àrùn tàbí àìsàn tó ń fi bá ọmọ Íjíbítì jà pé kò ní kọlù wá. Gbogbo ẹni gbọ́ àdúrà yìí, gbogbo ẹni sí àrẹ, gbogbo ẹni òwò, lórúkọ Jésù, mo gbé ọwọ́ mi sókè nínú Jésù. Àìsàn tó ń ràn kiri gbogbo ayé yìí kò ní wọnú ilé rẹ lórúkọ Jésù. Ọfà coronavirus kò ní bá ọmọ rẹ bí ọ wà lórúkọ Jésù. Kò ní bá ìyàwó rẹ lórúkọ Jésù. Kò ní bá ọkọ rẹ lórúkọ Jésù. Kò ní bá Afẹ́nifẹ́re rẹ. Gbogbo ẹ̀yin tí ìjà àìsàn yìí ti fẹ́ sí, gbogbo ẹ̀yin tá ẹ̀ ní symptom ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ gbé omi jáde, Ẹ ka Psalm 20 sí, ẹ gbé omi jáde, ẹ ka Psalm 34 sí, ẹ ka Psalm 91 sí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, irúgbìn àìsàn coronavirus tó ti wọnú àgọ́ rẹ tí gbòǹgbò tí gbòǹgbò, Olúwa kó fa irúgbìn yẹn tu. Mo pàṣẹ lónìí ní orúkọ Jésù Kristi, ọwọ́ òkùnkùn, májẹ̀mú òkùnkùn, agbára Sátánì tí ń la ayé já yìí, lórúkọ Jésù, iná Olúwa kó jorun. Áńgẹ́lì apanirun tó run Ísírẹ́lì lọ́jọ́ sí ọjọ́ tó fẹ́ wọ Jerusalem ní Olúwa dá dúró. Ìwọ áńgẹ́lì òkùnkùn yìí, ìwọ àìsàn coronavirus yìí, lórúkọ Jésù, mo sọ ọ́ dà láìlágbára lórílẹ̀‐èdè Nàìjíríà, ní Lagos State. Mo sọ ọ́ dà láìlágbára ní Àbújá, ní Ọ̀ṣun, ní Ọ̀yọ́, ní Ògùn, ní Èkìtì, lórúkọ Jésù, ní Ondo State, lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, mo sọ ọ́ di aláìlágbára. A kọ wípé ẹni tó rán mi ń bẹ pẹ̀lú mi, kò fi mí sílẹ̀ ní èmi nìkan, nítorí tí èmi ń ṣe tó wù ú ní ìgbà gbogbo. Mo sọ tẹ́lẹ̀ lónìí lórúkọ Jésù, ìwọ ogun yìí, lórúkọ Jésù, ìwọ iṣẹ́ òkòkò yìí, ìwọ májẹ̀mú tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí, Olúwa bá wí. Sátánì, Olúwa bá wí lórúkọ Jésù Kristi. Àìsàn coronavirus, Olúwa bá ọ wí lórúkọ Jésù Kristi. Ẹ̀mí àti atẹ́gùn ibi tó ń fẹ́ kiri, lórúkọ Jésù, Olúwa bá ọ wí. Mo pe iná Olúwa sọ̀kalẹ̀ gbogbo ibi tí kòkòrò yìí bá wà lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, iná kó máa jó wọn run. Bí o ti ń ṣe àpéyà yìí, bẹ́ẹ̀ ni àṣẹ jáde sí ayé rẹ wípé irúgbìn ikú kankan ò ní bà ọ́, kò ní bà ọmọ rẹ lórúkọ Jésù, kò ní bà ọkọ rẹ, kò ní bà ìyàwó rẹ. Nínú lẹ́tà tí gbọ́ mi yìí, nínú lẹ́tà tí wò mí yìí, lórúkọ Jésù, ẹnì kankan ò ní yọ sọnù. Wá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin tí Sàtáànì ní májẹ̀mú ikú àìtọ́jọ́ fún láti fi àìsàn onírúurú pa, bóyá hypertension ni, HIV ni, diabetes ni, ulcer ni, lórúkọ Jésù, mo kéde ìwòsàn fún yín ní orúkọ Jésù Kristi. Aláìsàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo nawọ́ mi sí ọ ní orúkọ Jésù, kí ara rẹ kó dá. Aláìsàn tó ń gbọ́ mi níbikíbi tó wù kó o wà tó ti ń wò mí, mo nawọ́ mi sí ọ lórúkọ Jésù, kó gba ìwòsàn. Ìwọ àgọ́ àti ẹ̀mí tí ayé ti bá mọ́ dá májẹ̀mú pé o ò ní parí 2020 yìí, lórúkọ Jésù, mo bà májẹ̀mú yẹn jẹ́. Àìsàn coronavirus, ní ìdọwọ́, ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ò tẹ́rí wọn bá fún Báàlì lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé, a lé ọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ àìsàn coronavirus, mo sọ ní ìgbà kejì, ní ìsọwọ́pọ̀ pẹ̀lú ọ̀run, ẹni tó pè mí tó rán mi níṣẹ́, mo lé ọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo sọ ọ́ ní ìgbà kẹta, ìwọ àìsàn coronavirus, ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni dá ayé àti ọ̀run, ẹni tó pè mí bí wòlíì, lórúkọ Jésù, mo lé ọ lónìí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin tó ti kó àìsàn yìí ní Nàìjíríà, mo kéde àlàáfíà sínú ayé yín lẹ́sẹ̀kẹsẹ̀ tá à ń rí sí fún fídíò yìí, lórúkọ Jésù, kí àgọ́ yín kó gba ìwòsàn. Anybody that receive positive result concerning this matter, I command you to receive your healing now in the mighty name of Jesus. No one will die in your family in the mighty name of Jesus. Amen. Kò sí corona mọ́ ní Nàìjíríà. Àmín.